Ẹ kú déédéé wòye o, ẹ̀yin èèyàn mi. Orúkọ tèmi a máa jẹ́ Afeez ọmọ Adéoyè Ìpàkó Gbọ́sùtì. Ètò tí ẹ̀ ń gbọ́ ni Yorùbá Dùn ún Kọ́, ó dùn ún kà, ó dùn ún gbọ́. Lórí ètò lónìí, èyí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀, òun náà ni ìmọ̀ràn àwọn àgbà. Àpàlára àpàlára ìgbọ̀wọ́ nìyí kan. Bí a ò rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a ò rẹ́ni gbójúlé, àtẹ̀pàmọ́ṣẹ́ ẹni. Ìwọ ẹ̀gbọ́n mi tó ń gbọ́ mi, ìwọ bàbá, ìwọ màmá, bákan náà ẹ̀yin tá a jọ jẹ́ akẹgbẹ́, ẹ jẹ́ àtẹ̀pàmọ́ṣẹ́ wa, ká má gbójúlé nìkan, torí ẹni tá a gbójúlé ó ṣeé ṣe kó já wa kulẹ̀, kó já wa nítàn mọ́. Ẹni tá a rò bá fẹ̀yìntì, ó ṣeé ṣe kó yẹ̀ fún wa, torí pé ẹni tó rò bí yóò ṣe ọ lóore, ó ṣeé ṣe kó jẹ́ wípé ń wá oore gan lọ́dọ̀ tiẹ̀ gan, bó o bá ti ṣe fún un, kò ní í ṣe fún ẹ̀. Ká tẹpá mọ́ṣẹ́ ẹni. Àpalára ìgbọ̀wọ́ nìyí kan. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a kò bá rẹ́ni gbójúlé, àtẹ̀ràmọ́ iṣẹ́ ẹni. Ẹ jẹ́ àtẹ̀ràmọ́ iṣẹ́ wa.